Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tún fẹ́ sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Àṣìṣe ńlá ni mo ṣe láti kọ̀ fún Amẹ́ríkà pé kó fi mí pamọ́ kí Abacha tóó gbé mi ṣaháàmọ́, Olúṣẹ́gun Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀. Amẹ́ríkà kìlọ̀ fún mi pé kí n wàá forí pamọ́ torí Abacha fẹ́ẹ́ mú mi àmọ́ mo yarí. Ààrẹ Nàìjíríà nígbà kan rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ti fi ìka àánú lórí àwọn àṣìṣe tó ṣe látẹ̀yìnwá. Lára àwọn àṣìṣe tí Ọbásanjọ́ mẹ́nubà pé òun ṣe tẹ́lẹ̀ ní yíyan ẹni tí yóò jẹ́ igbákejì òun lásìkò tí òun wà ní ipò ààrẹ Nàìjíríà. Ọbásanjọ́ sísọ lójú ọ̀rọ̀ yìí lásìkò tó ń dáhùn ìbéèrè látọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama tó kópa níbi àṣekágbá ètò ìfihàn àti ìgbàmì-ẹ̀yẹ tó wà lábẹ́ àbùradà àjọ SAG Advancement of Global Entrepreneurship. Níbi ètò náà tó wáyé nílé ìwé-kàwé ààrẹ àná náà nílùú Abẹ́òkúta ní Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sísọ lójú ọ̀rọ̀ pé àṣìṣe ńlá ni ẹni tí òun yàn nígbàkejì òun lásìkò tí òun jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, àmọ́ Ọlọ́run jẹ́ kí òun tètè mórí bọ́. Àṣìṣe kejì tí mo tún ṣe láyé mi ni bí Abacha ṣe mú mi sí àhámọ́ nítorí aṣojú ilẹ̀ Amẹ́ríkà ti kọ́kọ́ sí mi ní gbẹ́rẹ́ ìpàkọ́ nípa èròńgbà Abacha láti mú mi pamọ́. Orílẹ̀-èdè Amẹ́ríkà sì sọ fún mi pé àwọn ti ṣetán láti gbà mí láàyè kí n wáá fi orí pamọ́ sí ọ̀dọ̀ àwọn, àmọ́ mo yarí pé rárá, pé mi ò fẹ́. Àṣìṣe ńlá ni ìgbésẹ̀ náà nítorí kò ǹ bá ti kú tí ẹ̀mí mi ò bá ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ nínú àhámọ́. Mo sì kéde pé ọ̀pọ̀ ìṣòro ni mo ti ṣe sẹ́yìn, àmọ́ Ọlọ́run jẹ́ kí n borí wọn pátápátá. Olóyè Ọbásanjọ́ wàá gba àwọn ọ̀dọ́ náà nímọ̀ràn láti tẹ́wọ́ gba ìwà rere, òdodo, orúkọ rere kó tó ṣeéṣe fún wọn láti gba ipò aṣáájú lọ́wọ́ àwọn àgbààgbà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 0907097.
8362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.